Wò mí roro, má wò mí roro, má wò mí roro, ìjọ máa jí góòlù o. Má wò mí roro, mímẹ́ bí máa tó kákùtà o. Má wò mí roro, mímẹ́jọ máa jí jù lọ́jà o. Ee. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọlọ́run, ògo ni forúkọ rẹ o. Ọba àrí ìró àlá, ẹ̀yin nìkan ni lánàá, lónìí, ẹ̀yin ni lọ́jọ́ gbogbo bí ọwọ́ aṣọ. Ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn, ògo ni forúkọ yín o. Ọba mi ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, ọba létí lukára bí ajere. Bàbá mi, ògo ni forúkọ yín o, fún oore ọ̀fẹ́ látẹ̀ fi fún wa láti tún lè ṣe ìpàdé àkọ́kọ́ nínú oṣù karùn-ún láyọ̀ àtàláfíà. Ṣe bí wòyí ìjẹjọ lélẹ́yìí tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹrin ẹlẹ́nu ìjẹjọ títí di àsìkò yìí, ọ̀pọ̀ òjò ló mà tún ti rọ̀ tílẹ̀ ti fi mú o. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ ayé, ó lọ́ka èmi àti ìwọ yẹ lọ́sàn-án yìí. Ọlọ́run àrí ìró àlá, ògbénu múndí aṣọlá, ògo ni forúkọ yín o. Ọba mi ògbénu adélébọ̀ṣẹwà, mo mà yín yín lógo o. Ọlọ́run elétí lukára bí ajere, Ọlọ́run olójú kan tó ń wo ẹgbẹẹgbẹ̀rún ènìyàn, ògo mà ní forúkọ yín o. Ọba tó ń gbébi mímọ́, ọba tó ń jẹun mímọ́, ọba tó ń ṣe mímọ́, ọba tó ń wọṣọ mímọ́, aládé mímọ́, onítẹ̀ mímọ́, Ọlọ́run tí gbogbo àwọn àgbààgbà 24 forí balẹ̀ fún tí wọ́n ṣe mímọ́, mímọ́, mímọ́. Ọlọ́run, ògo ni forúkọ yín o, fún oore ọ̀fẹ́ ńlá tẹ́ fi fún wa láti jẹ́ ọ̀kan láàrin àwọn alààyè ọkàn nírọ̀lẹ́ òní. Bàbá, ògo ni forúkọ mímọ́ yín. Mo kí gbogbo yín o, ẹ káàbọ̀ sórí ètò àyọkà. Dayọ̀ Agboola Rédíò TV náà la wà o, Baltimore la fi kalẹ̀ sí ní ìpínlẹ̀ kan tí wọ́n ń pè ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Aláìdí ọ̀rọ̀pọ̀ yín náà ni o. Ẹ ṣé o, ẹ gbogbo ẹ̀yin fans ọ̀rọ̀pọ̀, ọ̀rọ̀pọ̀ yín náà ni o. Ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, Níbi olè gbé ń jàre olóhùn. Ìyẹ̀rú ọ̀kìyín náà ni o ló ti dé sórí ètò àyọkà ní fún tìrọ̀lẹ́ òní. Ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fàmọ́jọ náà ni o. Èmi ni Ọlálọ́mí ọmọ Abíṣújórúkọ. Ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà. Ìjàkẹ́ ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko. Ìbá ṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi lọ́mọ ògbúrò oko bẹ́sájà, ògbúrò àkàtúbẹ́ sílẹ̀. Èmi gángan lọ́mọ ọbẹ̀ òmù òjẹ́ ń bọ ẹni ṣu jẹ. Ẹ jẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ṣé ìgbàgbé ìwé tá à ń kà lọ? Abalẹ̀ rẹ́ni tó máa rán mi létí ìwé tá à ń kà lọ. Gbangbadẹkùn ni o. Gbangbadẹkùn. Àádẹ́wàá rí bí kedere ṣe bẹ̀ wò lénìí. Gbangba ti dẹkùn o. Mo sọ fún yín náà wípé àwa kọ́ la ṣe ìwé yìí o. Ní Dayọ̀ Agboola Radio TV, àwa kàn ń kà fún ìgbàládùn gbogbo wa ni. Bàbá wa Oṣù Ọlálẹ́ Adélẹ́yẹ, àwọn ni Ọlọ́run lò láti bá wa kọ ìwé ìjáde tó fi tẹ̀ wá lọ́wọ́ níbí báyìí táwa fi ń kà sí etí gbọ́ gbogbo yín. Gbangba dẹkùn. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ẹ̀yin tẹ́ ti ń bá wa pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìwé yìí. Ẹ̀yin tẹ́ ẹ join wa níjẹjọ, ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lénìí. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Èmi á ní ọba Olúwa ò ní paná ìfẹ́. Ṣé bí ìfẹ́ wa lẹ ní? Ìfẹ́ ọ̀rọ̀ pọ̀ lẹ ní. Tẹ́ bá ní kí là ń ṣe ń bẹ̀ yẹn ń kọ́. Tẹ́ bá pa fóònù yín lásìkò gbà tá à ń ṣètò ńkọ́. Ta la fẹ́ máa bá sọ̀rọ̀? Fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa mọ́ lóore o. Mo dẹ̀ máa ń sọ wípé etí tẹ́ fi ń gbọ́ mi ò máa ní di o. Bẹ́ẹ̀ lójú tẹ́ fi wò mí ò ní fọ́. Àwa là á máa wá, ẹ̀yin náà là dẹ̀ máa bá. Ẹ ṣé o, ẹ sì kú àsìkò yìí lágbára Ọlọ́run. Àjàkálẹ̀ àrùn tó rìn káàkiri àgbáyé ò máa ní ṣe déédéé wa o. Kò ní ṣe déédéé ẹnikẹ́ni nínú ìdílé wa. Etí wa là ó fi máa gbọ́. Ojú wa là ó fi máa rí búburú kò máa ní ṣubú lù wá. Bẹ́ẹ̀ làrùn karùn-ún ò ní súnmọ́ àgọ́ wa. Ẹ ṣé wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tún jọ gbádùn àyọkà tìrọ̀lẹ́ òní. Ṣùgbọ́n ká tó lọ, gẹ́gẹ́ bí ìṣe tèmi, ṣe mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́, mo ní láti rán yín létí ẹ̀kọ́ tá a kọ́ sẹ́yìn, àwọn nǹkan tá a ṣe sẹ́yìn, pàápàá ibi tá a ti dánu dúró níjẹjọ. Ibẹ̀ máa ní ibi tí owó awo olókun tó gbé Oyinkanṣọ́lá lọ, tó fi lọ decide láti ṣe nǹkan tí ò fẹ́ ṣe. Ṣe mọ̀ yí pé owó ní tóun bá sí nílé ká má dámọ̀ràn kankan lẹ́yìn òun, nítorí ọmọ Oyinkanṣọ́lá tó fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga, tó dẹ̀ wá jẹ́ pé àṣeparí iṣẹ́ ẹ̀kọ́ tá a mọ̀ yí pé the last semester òun ni wọ́n wà, kò wá rówó san. Ó jù sọ́tún, ó jù sósì, ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, ó lọ sọ́dọ̀ ìbátan, kò má rí owó iléèwé san o. Sọmọ tó ti wá ń kó bájú, tó ti ń bá kó bá mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, tó fi kúrò ní level 1, level 2, 200 level, 300, 400, the last level lọ́mọ ti fẹ́ parí báyìí, lówó wá fẹ́ já nítàn mọ́. Bí Oyinkanṣọ́lá mà ti rò ó nìyẹn o. Ó ti kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá tó ń yá wọn lówó èlé lákọ̀ọ́kọ́. Nǹkan tí bàbá yẹn fi lọ Oyinkanṣọ́lá, ó ṣòro ṣe fúnṣẹ́ mọ́ ẹni tí ò bá ń ṣèṣekúṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí condition wá mú un tó bára rẹ̀ níbi tí ò lérò, Oyinkanṣọ́lá mà tún rò padà ó wípé instead tọmọ òun fi wá máa jẹ́ aláàbọ̀ ẹ̀kọ́ tí ò fi ní yege mọ́ lọ́dún yẹn, pé bóyá kóun lọ gbà tó dọ́dọ̀ bàbá olówó tó fẹ́ ya lówó, olówó pọ̀rọ̀kú. Bàbá ní owó rèé, ó ti kówó fún Oyinkanṣọ́lá, kódà nìtò nínú ilé káwọn ṣe nǹkan tí àwọn fẹ́ ṣe. Bóyinkanṣọ́lá ṣe mú ìborùn aṣọ rẹ̀ tó fi fún ojú nìyẹn. Ó sùn sórí bẹ́ẹ̀dì pé kí bàbá ṣe nǹkan tó fẹ́ ṣe, pé òun ò fẹ́ ríran, òun ò fẹ́ lajú rí i. Èyí mà jọ bàbá olówó pọ̀rọ̀kú lójú o. Ló bá ní, arábìnrin, kí ló ń ṣẹlẹ̀? Ló bá kó, ló bá rò ó, Oyinkanṣọ́lá bá rò pé òun ti bá ẹlẹ́dọ̀ òun dá májẹ̀mú pé ọkùnrin méjì ò ní gorí òun, ṣùgbọ́n condition ló fa òun sí nǹkan tó ń fi fẹ́ ṣe yìí. Bàbá wa rí i pé èyí ò kò tọkàn rẹ̀ wá, ṣé pé irú obìnrin báyìí tó wà láyé? Kásá má fa ọ̀rọ̀ gùn. Bàbá má kówó fún Oyinkanṣọ́lá o, ó ní kó dìde lórí bẹ́ẹ̀dì. Ó fetí gbọ́ gbogbo àròyé ẹ̀, òun náà dẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí tí òfin níyàwó nílé. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, kẹ́ lè bá gbádùn ìtàn yìí dáadáa, ẹ jọ̀ọ́ ẹ lọ sórí YouTube, ẹ ṣá lọ search, kẹ́ ẹ lọ Google fún Ọláìdé Ọ̀nà Àyọkà. Ẹ jọ̀ọ́, oore kan náà ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Tẹ́ ẹ bá ti ń wò ó, ẹ̀yin ẹ máa bá wa like ẹ, ẹ subscribe, even ẹ bá mi share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rí gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń wí pé irọ́ ni, Nàìjíríà ni wọ́n ti ń ṣètò yìí, ayé kò ń ṣe Amẹ́ríkà. Ẹ jẹ́ bá mi ẹ share rẹ̀ fáwọn èèyàn níbi gbogbo, ẹ jẹ́ kán rí mọ̀ wípé bẹbẹ ń bẹ, à ń ṣe bẹbẹ ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ bá mi share rẹ̀, ẹ like ẹ, ẹ subscribe, ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ká tó máa bá ètò tèmi lọ, ẹ jẹ́ ká gbọ́n nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára.
You are doing well there. Thank you. If you touch me, you die. The theme for this week is no hugging, no touching. You have not heard of corona. See this one? It's already coughing. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside nose. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. Hey, I say no hugging, no touching.
Daddy!
Oh, freaky, freaky.
Oh, Daddy.
Hi. Oh, you're doing well, my dear.
Daddy, I'm not doing well at all.
Why? What's the problem?
I'm just coming back from the clinic. I've been coughing and sneezing.
Oh, ẹ ṣe mí.
Wetin cause the matter o? What can you tell me? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me?
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Kí tó máa tẹ̀síwájú, àwọn olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀ ti wọlé bàbí. Ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Ẹjọ́ ẹ̀yin tí mi ò bá dárúkọ yín, ẹ má bínú, gbogbo yín ni mo kí, mi ò fojú pẹ nìkankan rẹ́. Ṣùgbọ́n níwọ̀nba eléyìí tí mo wà ní àrọ́wọ́tó mi, ẹ Oyinlùsì Adédayọ̀, ok, ó dàbí obìnrin ni, ìyáàfin Oyinlùsì Adédayọ̀, ẹ ṣé o, thanks for joining us. Ọlásùnkànmí Àríyìbí, mo kí yín o, bàbá wa Ọlásùnkànmí Àríyìbí, ẹ ṣé sà. Alàgbà Yọ̀mí Ọba, mo kẹ́yìn náà o, ẹ ṣé. Mo kí yín o, Ọlátórègùn Òkú Èbíbí ẹ̀ Fúnkẹ́, ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa o. Bàbá wa Adéolú òní, bákan náà ni mo kí yín o. Bí kò tilẹ̀ sí níwájú mi níbí, ṣùgbọ́n mo mọ̀ àwọn èèyàn mi lákan láti Nàìjà, wọ́n ti ń yọ mí lẹ́nu pé ọ̀rọ̀ pọ̀, ẹ tètè bẹ̀rẹ̀ kínní yìí o, àní sùn nítorí yín. Ẹ yáàfin Adédìbú Ọláyínká, mo kí yín o. Màmá wa Adédìbú Ọláyínká láti ìlú ńlá, láti Ìbàdàn ní Ọ̀yọ́ State ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ìlú o. Bákan náà ni mo tún kí alàgbà Olúníyì, èmi máa ń pè wọ́n ní Àká, mo kí yín, ẹ ṣé o. Owó tẹ́ fi ń ra dátà kò mà ní wọ́n lọ́wọ́ yín o. Mo mọ̀ ọ́ lóore, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ̀ ń wọlé láti Nàìjà, gbogbo èèyàn tẹ̀ ń wọlé láti Canada, tẹ̀ ń wọlé láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé o. Ọba Olúwa ò ní paná ìfẹ́. Mo sọ wípé ọlá ẹ òkè ẹlòmíì tún ti wọlé, Adétipẹ́ Adékúnlé Favour, thanks for joining, ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú àyọkà wa tìrọ̀lẹ́ òní, ká má bàa dá wa lágara torí àsìkò wa àti torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó tún fẹ́ gorí afẹ́fẹ́. Ẹ ṣé. Idán karùn-ún, ìran kẹrin.
Nílùú Ìbàdàn ní iléeṣẹ́ ahunṣọ Òṣùmàrè, Arítúndé tó jẹ́ olùdarí iléeṣẹ́ yìí tí ó ń bá àwọn alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ ṣe ìpàdé. Lẹ́yìn ìpàdé yìí ló ní kí Bọ́lá tó jẹ́ agùnbánirọ̀ tó wá sìnrú ìlú nílé iṣẹ́ ahunṣọ yìí ó dúró díẹ̀ láti bá a ní gbólóhùn. Túndé ní, báwo ni nǹkan? Bọ́lá náà dáhùn, ó ní, ọ̀gá, àlàáfíà ni mo wà o. Túndé ní, báwo ni, ṣé ò ń gbádùn ọ̀dọ̀ wa yìí? Bọ́lá dáhùn pẹ̀lú ìdùnnú, ó ní, mo ń gbádùn iléeṣẹ́ yìí o, mo sì tún ń gbádùn ìlú Ìbàdàn lápapọ̀. Ìlú náà dára púpọ̀, ó tóbi, àwọn ènìyàn ibẹ̀ kò sí. Àwọn ènìyàn ibẹ̀ wọ́n sì kó ni mọ́ra. Túndé ní, mo fẹ́ kó o tẹ̀lé mi lọ jẹ oúnjẹ ọ̀sán lónìí. Ọ̀rọ̀ pàtàkì kan wà tí mo fẹ́ bá ẹ sọ. Bọ́lá sọ̀rọ̀ pẹ̀lú ìyàlẹ́nu, ó ní, ọ̀gá, ṣé kò le o? Túndé ní, rárá, ṣùgbọ́n ó ṣe pàtàkì. Bọ́lá ní, ó dáa, mo ti gbọ́ sà. Lásìkò oúnjẹ ọ̀sán, Túndé gbé Bọ́lá lọ sílé oúnjẹ ta ló ga jù, wọ́n ń jẹun. Túndé kọjú sí Bọ́lá, ó ní, ṣé ò ń gbádùn oúnjẹ yìí dáadáa? Bọ́lá ń pọ́n ètè lá. Ó ní, kódà àfi bí orúkọ wọn, adùn oúnjẹ wọn ga lága jù. Túndé tún sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀, ó ní, ìdí tí mo fi mú ẹ wá síbí ni pé mo fẹ́ kí o ṣe nǹkan kan fún mi o. Bọ́lá dá a lóhùn pẹ̀lú ara yíyá gágá, ó ní, ọ̀gá, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Túndé ní, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ohùn gbígbọ̀n, mo fẹ́ kí o, mo fẹ́ kí o, mo fẹ́ kí o fẹ́ mi. Ìdákẹ́rọ́rọ́ díẹ̀ wà láàrin àwọn méjèèjì. Bọ́lá wo Túndé pẹ̀lú ìyàlẹ́nu, ó ní, ha, ọ̀gá, ọmọọṣẹ́ yín ni mí, àti pé ẹ tó dàgbà jù mí lọ púpọ̀ púpọ̀ o. Ojú Túndé ti pọ́n, ó ní, Bọ́lá, jọ̀ọ́, lóòótọ́ mo lè fi bí ọdún 10 jù ọ́ lọ, àmọ́ ìfẹ́ kò ní ohunkóhun ṣe pẹ̀lú ọjọ́ orí. Mo nífẹ̀ẹ́ rẹ Bọ́lá, jọ̀wọ́ ṣe tèmi. Bọ́lá bá rẹ́rìn músẹ́, ó ní, mo ti gbọ́, fún mi láàyè díẹ̀ kí n fi rò ó. Túndé náà wá wojú rẹ̀ pẹ̀lú ayọ̀, ó ní, ó ṣé Bọ́lá, mo sì fẹ́ ṣèlérí fún ọ pé tó o bá fẹ́ mi, máa ṣètọ́jú rẹ títí dọjọ́ alẹ́ ni. Bọ́lá bá fa Túndé dìde, ó ní, mo ti gbọ́ o, jẹ́ á máa padà lọ síbi iṣẹ́, àkókò ti lọ. Ní ìlú Lọ́kọ́jà, Akínyẹmí ti dàgbà, irun funfun ti kún orí rẹ̀, ó ń wá nǹkan kan káàkiri inú ilé. Akínyẹmí ti wá wá wá, ó ti rẹ̀ ẹ́, ó ní, níbo ni mo wá lè fi síìmù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi sí báyìí? Ó ń wo abẹ́ àga. Mo jókòó sórí àga yìí lánàá. Irú kí leléyìí báyìí tí mo ti fẹ́ gba ìpè látọ̀dọ̀ Bọ́lá àtọkọ àfẹ́sọ́nà rẹ̀. Níbo ni síìmù yìí lè wà báyìí o? Ló bá pe Fúnkẹ́, ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀. Fúnkẹ́ ní, bàbá mi, èmi nìyí, ha ha, kí lẹ̀ ń wá tí ẹ fi ń làágùn báyìí? Akínyẹmí mí hẹlẹhẹlẹ. Ìdí tí mo fi pè ọ́ náà nù, síìmù mi ni mò ń wá, ṣé o bá mi rí i ni? Fúnkẹ́ ní, mi ò rí o, ṣé bí yàrá màmá mi lẹ sùn mọ́jú, ẹ lọ wo ibẹ̀. Akínyẹmí rántí, ó ní, òótọ́ ló sọ, àmọ́ ìyá yín kì í fi kọ́kọ́rọ́ yàrá rẹ̀ sílẹ̀. Fúnkẹ́ ní, wọ́n gbàgbé láti yọ kúrò lẹ́nu ilẹ̀kùn lónìí. Akínyẹmí wọ inú yàrá Àṣàbí lọ. Ó rí ibùsùn rẹ̀ lọ́ọ̀kan. Ó wọ orí ibùsùn náà. Orí ibùsùn yìí ló yẹ kó wà. Ó ń gbọn àwọn aṣọ tó wà lórí ibùsùn náà wò. Lẹ́ẹ̀kan náà lórí tí síìmù yìí gbọ̀n kúrò lára aṣọ kan tó sì kó sí abẹ́ ibùsùn.
Ó gbé tìmùtìmù kúrò, ó kó igi abẹ́ rẹ̀ kúrò, ó rí síìmù tó ti ń dà á láàmú láti ìgbà yìí wá. Bẹ́ẹ̀ ló tún rí igbá kan tí wọ́n fi ọṣẹ dúdú lé lórí. Ó ṣí igbá yìí wò, ó bá ère kékeré méjì tí wọ́n kọ ẹ̀yìn ara wọn síra wọn, tí wọ́n dì wọ́n papọ̀. Lára àwọn ère yìí ni wọ́n kọ orúkọ òun àti Oyinkánsọ́lá sí. Ó tún rí ère méjì mìíràn tí wọ́n kọjú ara wọn sí ara wọn, tí wọ́n dì papọ̀ bákan náà, tí wọ́n kọ orúkọ rẹ̀ àti ti Àṣàbí sí i lára. Ó tú okùn tí wọ́n fi so àwọn ère wọ̀nyí papọ̀. Lójú ẹsẹ̀, ó dàbí ẹni pé ó kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Ó fọwọ́ bọ́ ojú. Ẹ gbọ́ ná, kí ló ń ṣẹlẹ̀? Kí ni mò ń ṣe níbí? Fúnkẹ́ sáré wọlé. Fúnkẹ́ ní, bàbá mi, ṣé ẹ ti rí i? Akínyẹmí sọ̀rọ̀ pẹ̀lú ìyàlẹ́nu, ó ní, ta ni ọ́? Ta ni bàbá rẹ? Fúnkẹ́ rí igbá àtàwọn ère. Kí leléyìí ń ṣe lábẹ́ ibùsùn màmá mi? Ha ha! Ṣé màmá mi ń ṣoògùn ni? Akínyẹmí ń wò ó pẹ̀lú ìyàlẹ́nu. Ta ni màmá rẹ? Fúnkẹ́ ní, ṣé ẹ ò mọ ìyàwó yín Àṣàbí mọ́ ni? Bí Fúnkẹ́ ṣe dárúkọ Àṣàbí, làákàyè Akínyẹmí sáré rán an létí ohun tó ṣẹlẹ̀ gbẹ̀yìn nílùú Òkè-Mẹ́sì lọ́jọ́sí. Akínyẹmí rántí, ó ní, ó ti yé mi, ó ti yé mi, ayé o. Àṣàbí ń wọlé bọ̀ láti ibi iṣẹ́. Àṣàbí ní, ẹ kú ilé o. Ó rí ilẹ̀kùn yàrá rẹ̀ ní ṣíṣí. Mo gbé, mo gbé, ta ló ṣílẹ̀kùn yàrá mi? Ó wọlé. Ohun tó rí nílẹ̀ sọ fún un pé àkàrà ti tú sépo. Akínyẹmí, jọ̀ọ́ torí Ọlọ́run, pa mí sílé má pa mí síta. Fúnkẹ́, òun wò mí níran ni, bá mi bẹ bàbá rẹ̀. Ó ń sunkún, ṣàánú mi, ṣàánú mi Akínyẹmí, ṣàánú mi. Nítorí ìfẹ́ ni o, nítorí ìfẹ́ ni, ìfẹ́ rẹ ni mo ní, ìfẹ́ ló jẹ́ ń ṣe o. Akínyẹmí pàápàá ń sunkún, ojú rẹ̀ pọ́n. Ṣé ohun tí o sọ ayé mi dà nìyí? Ó ti dáa. Ó jáde sí yàrá ìgbàlejò, ó jókòó sórí àga kan. Òtútù mú un, ara rẹ̀ ń gbọ̀n. Bí mo bá ní kí n lọ síbàdàn báyìí, níbo ni mo mọ̀ tí mo fẹ́ wá Oyinkánsọ́lá sí? Àwọn ọmọ mi méjèèjì ńkọ́? N ò lè dá wọn mọ̀ mọ́. Ayé mi o. Ní ìlú Lọ́kọ́jà, nínú ilé dókítà Owólabí, níbi déédéé agogo 11 alẹ́, ẹnìkan ń kànlẹ̀kùn. Ọmọtóyọ̀sí ni ẹni tó ń kànlẹ̀kùn. Ọmọtóyọ̀sí dáhùn, ó ní, tánu? Ohun náà ní, èmi ni o. Ọmọtóyọ̀sí tún ní, ìwọ wo? Ohun ní, ọmọ mi kékeré yìí lára rẹ̀ kò yá, mo sì fẹ́ kí dókítà ó bá mi yẹ̀ wò. Dókítà Owólabí ní kí Ọmọtóyọ̀sí ṣílẹ̀kùn fún wọn. Bí Ọmọtóyọ̀sí ṣe ń ṣílẹ̀kùn fún wọn báyìí, ìbọn ni wọ́n fà yọ. Wọ́n yìnbọn mọ́ dókítà Owólabí, wọ́n sì sá lọ. Ọmọtóyọ̀sí ń lọgun, ará àdúgbò, ẹ gbà mí o, orí mi o, ọmọbìnrin méjì tí mo bí láyé mi làwọn ikọ̀ agbésùmọ̀mí jí gbé lọ o nílé ẹ̀kọ́ wọn nípínlẹ̀ Bọ̀nú láìpẹ́ yìí. Irú kí tún leléyìí, wọ́n tún ti dá ń lóró o. Ó ń sunkún, bẹ́ẹ̀ ló ń gbára dálẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ Túndé àti Bọ́lá ti wọ̀. Bọ́lá ti parí ìsìnrú ìlú tó wáá ṣe nìbàdàn. Wọ́n dìjọ ń lọ sí Lọ́kọ́jà láti mọ àwọn òbí Bọ́lá. Oyinkáṣọ́lá àti Ẹgbẹ́ọlá náà tẹ̀lé wọn. Akínyẹmí àti Àṣàbí náà ti fi lé pọtí fọ̀nà rokà, wọ́n ń retí àfẹ́sọ́nà ọmọ wọn. Àṣàbí ní, Fúnkẹ́, Fúnkẹ́, Fúnkẹ́ náà dáhùn nílé ìdáná tó wà. Ṣé ẹ ti kó iṣu sódó? Fúnkẹ́ ní, bẹ́ẹ̀ ni o, màmá mi. Akínyẹmí náà ní, Àṣàbí, ṣé àwọn ohun mímu ẹlẹ́rìndòdò tí mo ní kí ẹ kó wá láti ilé ìtajà yín ń kọ́? Àṣàbí dáhùn pẹ̀lú ìdùnnú, ó ní, gbogbo rẹ̀ láti kó wá, gbogbo ètò ti tò, káwọn àlejò wa ó dé lókù. Ní mọ́tò ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì kan bá dé síta, Fúnkẹ́ sáré jáde. Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ o, gbogbo Ìbàdàn ńkọ́? Bọ́lá náà ní, àlàáfíà ní Ìbàdàn wà o, Olúbàdàn náà ní kí n máa kí ẹ. Gbogbo wọn wọlé, ṣùgbọ́n ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n wọlé, ẹ jẹ́ ká gbọ́ ìkéde wa láti ilé agbára torí àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò yìí àti ìkéde ráńpẹ́. Ẹ ṣé púpọ̀.
Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ kí n tó máa lọ, ẹ jẹ́ kí n tún sáré lu àwọn ènìyàn mi tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Alàgbà Daniel Porter, thanks for joining, sir. Ìyá ọkọ mi Òrèǹtẹ, aya ọ̀gá Aunty B Compare Bukola, alàgbà Henry George, mo kẹ́yìn náà o, àti gbogbo ẹ̀yin yòókù tẹ̀ tún jọ ń wò wá papọ̀. Ìyáàfin Wálé Ọlá Ọláníyì, mo kí yín o, ẹ ṣé, thanks for watching. Bàbá wa Anthony Adébùsọ́lá, mo kẹ́yìn náà o, ẹ ṣé sà, ẹ kú ìfẹ́. Dádì wa Táíwò Dùrù bákan náà, mo kí yín o, ẹ ṣé, thanks for watching, sir. Ìyáàfin Tèmítáyọ̀ Akínrìnmádé Babalọ́lá, ẹ mà ṣe, ẹ kú ìkàlẹ̀. Ìyókù àbá Mr. Bámidélé Fálùsì, mo kí yín o. Àwọn dádì wa lẹ́kìtì, àwọn ti Salvation Center, mo kí yín o. Àwọn prince and princess ńkọ́ o, ẹ bá mi kí wọn. Dádì wa Anthony Adédìbú, all the way from Ìbàdàn, ẹ mà ṣe ní Mọ́níyà lọ́hùn lọ́hùn, wọ́n ní ẹ kú ètò, ẹ ṣe ètò mà nìyẹn dádì mi. Dinobu Dinobu, àwọn tèkìtì náà tún gbórí wọlé lẹ́nìṣá. Bàbá nìyẹn, wọ́n ní màmá ètò, ẹ ṣé o, thanks for watching, sir. Ìyáàfin Tèmítáyọ̀ Akínrìnmádé Babalọ́lá, mo tún rí yín lọ́nà kejì, ẹ mà ṣe máa. Alàgbà Olúníyì Fọlárìn, mo ti pè yín lẹ́ẹ̀kan, àwọn tiwa láti ìlú Ìbàdàn, láti Ìbàdàn nílé Olúyọ̀lé, àkàrèrè mire, ẹ ṣé. Wọ́n ní olóòtú, ẹ kú ètò, ọpọlọ yín kò ní dàrú, àmín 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 Èdùmàrè, ẹ ṣé. Wọ́n ní Olúníyì Fọlárìn, alàgbà Lẹ́kan Ògúns àti àwọn méjì míì tẹ́ tún wò mí, ẹ ṣé o, thanks for watching. Ojú tẹ́ fi ń wò bí ò ní fọ́ o. Alàgbà Sunday Àtàndá, mo kẹ́yìn náà o, ẹ ṣeun gan ni. Alàgbà Oyègbìlé Olúwaṣẹ́gun OSM, thanks for watching. Àti gbogbo ẹ̀yin tí mi ò tún rí, tí mi ò rí bọ̀, mo mọ̀ pé ẹ wọlé, gbogbo yín ni mo kí o, mi ò fojú pa yín rẹ́, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn ìwé ìtàn lénìí. Ẹ ìwé tàǹkà lọ náà ní Gbangba Dẹkùn, fẹ̀yìntẹ̀ṣẹ̀ ń jọ ìwà Gbangba Dẹkùn kedere fẹ́ bẹ̀ wò lénìí o. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ àjọ máa gbọ́ lọ. Ẹ ṣé. Níbi tá a kà dé lẹ́ẹ̀kan ká tó lọ gbọ́ láti ilé agbára ni pé Bọ́lá ó mú ọkọ àfẹ́sọ́nà rẹ̀, ó mú lọ sí ìlú Lọ́kọjà. Bọ́lá tó lọ ṣe àgóbánirọ̀ ní ìlú Ìbàdàn, ó ti mú ọkọ àfẹ́sọ́nà rẹ̀, ó mú lọ sí ìlú Lọ́kọjà o. Kí wàá ní gbangba tó dẹkùn níbẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má mísì ẹ o. Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé. Fúnkẹ́ sáré jáde, ó ní ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀, gbogbo Ìbàdàn ńkọ́? Bọ́lá náà ní àlàáfíà nìbàdàn wà o, Olúbàdàn ní kí n máa kí ẹ. Gbogbo wọn wọlé.
Pẹ̀lú ara yíyá gágá, Àṣàbí ní, "Ẹ̀yin àna wa, ẹ káàbọ̀ o, ẹ kú rìn, ṣọ́kọ̀ òjèpo." Oyinkanṣọ́lá ní, "Ọlọ́run ò jẹ́ o." Akínyẹmí náà ń bọ̀ láti inú yàrá wá sí yàrá ìgbàlejò. Ó ní, "Ẹ káàbọ̀ sínú ìdílé aláyọ̀ o." Ojú rẹ̀ bá ṣe mẹ́rin pẹ̀lú Tóyìnkánṣọ́lá. Ó yọ àwọ̀ ojú tó fi sójú, ó tẹjú mọ́ Oyinkanṣọ́lá, ó wò ó tún wò. Gbogbo àwọn yòókù ń wo àwọn méjèèjì. Ṣóyínkánsọ́lá kọ́ nìyí ni? Ta ni mò ń wò yìí? Oyinkanṣọ́lá náà ni. Kí ló wáá ṣe níbí? Oyinkanṣọ́lá náà wò ó Akínyẹmí tìyanu tìyanu. Ó ní, "Akínyẹmí, látijọ́ yìí kí ló ń ṣe níbí?" Akínyẹmí ní, "Dúró ná o, bó o ló ṣe jẹ́ àti pé báwo ló ṣe jẹ́ sí arákùnrin yìí?" Ó nawọ́ sí Túndé. "Ṣé kìí ṣe òun làfẹ́sọ́nà Bọ́lá ṣá o?" Oyinkanṣọ́lá ó ti jẹsẹ̀ mọ́lẹ̀, ó ń gbára dálẹ̀, ó gbá orí rẹ̀ mú. "Akínyẹmí, ó ti báyé jẹ́." Akínsọ́lá, Oyinkanṣọ́lá tún sọ lẹ́ẹ̀kan sí pé, "Akínyẹmí, àló ti báyé jẹ́." Àṣàbí ń wo àwọn méjèèjì, ohun tó ń ṣẹlẹ̀ kò yé. Ó ní, "Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Nítorí ẹ ti fẹ́ dà mí lórí rú o." Akínyẹmí kọjú sí Àṣàbí, ó ní, "Ìyàwó mi nìbàdàn lọ́jọ́sí nìyí, Túndé mi nìyí, òun làfẹ́sọ́nà Bọ́lá wa." Bọ́lá ní, "Irọ́ o." Bọ́lá bá yarí, ó ní, "Ẹ wò ó, ẹ jẹ́ má sọ̀sọ́kúsọ, èmi ti lóyún fún Túndé o." Ẹgbẹ́ọlá ń sunkún. Irú kí tún wá lélẹ́yìí báyìí, Ọlọ́run. Túndé ń làágùn kíkankíkan, ó ní, "Ṣàǹgbá fọ́." Fúnkẹ́ ń sunkún. Àti bẹ̀bí jẹ́ o, ẹ̀gbọ́n àtàbúrò kò ṣeé gbọ́. Bọ́lá tajú kan, ó rí ọ̀bẹ kan lórí tábìlì, ó sáré lọ mú un láti fi gún ara rẹ̀ níkùn. Gbogbo wọn sáré sí i, wọ́n sì gbà á lọ́wọ́ rẹ̀. Bọ́lá ń jápá mọ́nú. "Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ń gbára mi. Ṣé bí tí mo bá kú, gbogbo ohun tó ń rùn yìí yóò ṣáà tán nílẹ̀." Àṣàbí kúnlẹ̀, ó tó máa Akínyẹmí lẹ́sẹ̀. Àsìkò ti tó báyìí láti fọ́gbà yángá, gbangba ti dẹkùn báyìí, kedere fẹ́ bẹ̀ wò. "Akínyẹmí, mo ti ṣẹ̀ ọ́, mo tún ṣẹlẹ́dàá rẹ, jọ̀wọ́ dáríjì mi." Akínyẹmí ní, "Mo ti dáríjì ọ́, Àṣàbí." Àṣàbí ní, "Kì í ṣe tèyí tí o bá lábẹ́ ibùsùn mi ni mò ń sọ. Ayé mi o. Ohun tí mo fẹ́ sọ ni pé ètè rẹ̀ bá ń gbọ̀n. Bọ́lá àti Túndé lè fẹ́ ara wọn nítorí pé wọn kì í sọmọ bàbá kan náà." Kálukú bá ń wojú ara wọn pẹ̀lú ìyàlẹ́nu. Ojú Akínyẹmí ti pọ́n. Ó ní, "Ṣé kìí ṣe pé orí rẹ ti dàrú?" Àṣàbí náà sọ̀rọ̀ pẹ̀lú ìbẹ̀rù. Ó ní, "Mo mọ ohun tí mò ń sọ. Ìwọ kọ́ ni bàbá Bọ́lá àti Fúnkẹ́. Mo kàn gbé oyún wọn fún ọ ni." Akínyẹmí bá kó ìgbà tí bo Àṣàbí, ó ń lù kíkankíkan. Àwọn ọkùnrin mẹ́ta kan wọlé. Sájẹ́ǹtì Bóyè ní, "Ẹ káàsán níbí o." Ó fi ìwé ìdánimọ̀ rẹ̀ hàn. "Orúkọ mi ni Sájẹ́ǹtì Bóyè láti àgọ́ ọlọ́pàá ti ìsàlẹ̀ Randa. À ń béèrè arábìnrin Àṣàbí." Akínyẹmí nàka sí Àṣàbí. "Òun rèé, ẹ tiẹ̀ máa mú un lọ kọjáyé ó sinmi." Ojú Àṣàbí ti wú kùlùgbù. "Kí ni mo ṣe? Kí ni mo tún ṣe, ẹ̀yin agbófinró?" Sájẹ́ǹtì Bóyè nígbà tí ó ní, "Nígbà tí ẹ bá dé àgọ́ wa, Ẹ mọ ohun tí ẹ ṣe. Ó tọ́ka sí ojú ọ̀nà fún un. Ó yá, ẹnì ṣó. Nínú gbọ̀ngàn kóòtù tó ga jù nípínlẹ̀ Kogi, adájọ́ Adébísí wọlé sínú kóòtù. Lára àwọn òǹwòran ni a ti rí Akínyẹmí, Oyinkanṣọ́lá àti àwọn ènìyàn mìíràn. Akọ̀wé kóòtù ní "Court!" Gbogbo ènìyàn dìde. Wọ́n jókòó padà lẹ́yìn tí adájọ́ ti jókòó tán. Ìgbẹ́jọ́ tí ó kàn báyìí ni ti arábìnrin Àṣàbí àti àwọn yòókù rẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n gbìmọ̀ pọ̀ ṣekú pa Dókítà Owólabí. Wọ́n kó Àṣàbí àti àwọn afurasí ọ̀daràn mẹ́ta yòókù sínú àpótí ìdájọ́. Adájọ́ Adébísí ní, agbẹjọ́rò wo ló ń ṣojú àwọn afurasí ọ̀daràn wọ̀nyí? Agbẹjọ́rò Àmọ̀pé dìde, ó tẹríba fún adájọ́. Agbẹjọ́rò Àmọ̀pé ní, èmi nìyí, olúwa mi. Adájọ́ Adébísí ní, agbẹjọ́rò wo ló ń gbẹnu sọ fún ìjọba? Agbẹjọ́rò Tẹ̀lá ní, èmi nìyí, olúwa mi. Lẹ́yìn tí àwíjàre àti àríyànjiyàn ti wáyé láàrin àwọn agbẹjọ́rò méjèèjì tán, adájọ́ bẹ̀rẹ̀ ìdájọ́ rẹ̀. Agbẹjọ́rò Adébísí kọjú sí Àṣàbí. Ǹjẹ́ o lè sọ fún ilé-ẹjọ́ yìí ẹ̀ṣẹ̀ náà pàtó tí olóògbé ṣẹ̀ ọ́ tí o fi ṣekú pa á? Àṣàbí ó ti rù hàn gógó. Ó ní ohun tó fà á ni pé ó fẹ́ẹ́ fagídí gba ọmọ méjèèjì tó fún mi lóyún rẹ̀. Adájọ́ Adébísí gbé àwọ̀ ojú sórí igi mú. Báwo ló ṣe jẹ́ pé ọ̀tọ̀ lẹni tí ó wà nílé rẹ̀, ọ̀tọ̀ sì lẹni tí ó fún ọ lóyún? Àṣàbí ní, nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ ọkọ mi, a ní ìjàmbá mọ́tò nígbà tí à ń bọ̀ láti ibi ìnáwó kan tí a lọ ṣe nílùú Òkè Mẹ́sì. Ìjàmbá yìí ṣe ọṣẹ́ tó pọ̀ lára Akínyẹmí ọkọ òun, pàápàá níbi ilé agbára ọmọkùnrin rẹ̀. Lọ́jọ́ náà lọ́hùn-ún, dókítà tó tọ́jú wa pè mí sẹ́yìn láti sọ fún mi pé ẹ̀yà ara kan tí ó ṣe pàtàkì tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní epididymis ti ní ìpalára tó pọ̀. Ó ṣàlàyé pé yóò lè máa súnmọ́ obìnrin, ṣùgbọ́n agbára rẹ̀ kò ní lè dánmọ́ mọ́. Olúwa mi, ṣé ẹ̀ ń fiyè bá ọ̀rọ̀ mi lọ? Adájọ́ Adébísí ní, tẹ̀síwájú, à ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Àṣàbí ní, mo lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn ti ìbílẹ̀ fún un láti lè jẹ́ kí ó fi ìyàwó àti àwọn ọmọ rẹ̀ sílẹ̀. Mo rí i dájú pé ó ta ilé tí ó kọ́. Mo ní kó fiṣẹ́ sílẹ̀, a sì kó wá sí Lọ́kọ́jà. N kò fẹ́ fi sílẹ̀ nítorí owó rẹ̀ tí à ń ná. Láti lè wà pẹ̀lú rẹ̀ pẹ́ títí ló jẹ́ kí n lọ máa yan dókítà Owólabí lálẹ́. Àdéhùn wa ni pé n ó máa fún un ní mílíọ̀nù 1 náírà lórí oyún kan tó bá fún mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí àwọn alákatakítí agbésùmọ̀mí kan ti jí àwọn ọmọbìnrin tó lé ní 200 sá lọ láì mọ̀ bóyá wọ́n tún lè rí àwọn ọmọ wọn wọ̀nyí, ló fà á tí dókítà Owólabí ṣe wá bá mi pé kí n bá òun kó àwọn ọmọ òun méjì tó wà lọ́dọ̀ mi, nítorí pé ọmọbìnrin méjèèjì tíyàwó òun ti lé bí fún òun wà lára àwọn tí àwọn agbésùmọ̀mí jí gbé lọ. Mo gbìyànjú láti fún un lówó, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀. Lọ́jọ́ kan, ó sọ fún mi pé bí mo bá kọ̀ jálẹ̀ láti kó Fúnkẹ́ àti Bọ́lá fóun, òun yóò tọ̀ ọkọ mi wá láti wá tú àṣírí náà fún un. Ìdí nìyí tí mo fi ránṣẹ́ ikú sí i. Ẹ jọ̀wọ́, ẹ foríjì mí, n kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé mi. Akínyẹmí diwọ́ mọ́rí níbi tó jókòó sí, ó ní, Àṣàbí ti pa mí o, àṣekòròǹfò lásán lòun látọjọ́ ìwá. Ìkànnì dókítà yìí o, kò sì sọ fún mi. Àṣàbí kọjú sí Akínyẹmí, ó ní, kì í ṣẹjọ́ dókítà o, èmi ni mo parọ́ fún dókítà nígbà tó pè mí wá pé ẹ̀jẹ̀ ríru ń bẹ lára rẹ̀.
Mo ní yóò léwu láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún ọ. Adájọ́ Adébísí ní ìdájọ́ mi rèé. Inú gbọ̀ngàn kóòtù pa kése. Ilé-ẹjọ́ yìí pa á láṣẹ fún gbogbo ẹ̀yin ọ̀daràn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí láti wà ní ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Adájọ́ dìde nílẹ̀. Àwọn agbófinró kó àwọn ọ̀daràn mẹ́rẹ̀ẹ̀rin sínú mọ́tò gìrìwò. Wọ́n kó wọn sínú mọ́tò gìrìwò sọ̀tàndòru. Túndé ń rẹ Bọ́lá lẹ́kún. Akínyẹmí àti Oyinkanṣọ́lá ń wo ara wọn lójú. Ẹ̀yin èèyàn mi, abẹ́ẹ̀ rí i pé ọjọ́ ìpẹ́ o, ìpàdé ọjọ́ ní pẹ́, ìpàdé kì í jìnnà. Ká tó máa lọ lórí ètò lẹ́nu, ẹ jẹ́ kí n sáré kí àwọn tí wọ́n tún ti wọlé náà. Alàgbà Joshua Fẹ́mi Kórèdé, ẹ ṣé o, thanks for joining. Bàbá Gúnwà Ṣeun Benson, Bàbá Ìjẹ̀ṣà ìmàṣe ìyẹn gbogbo ará lè rí àsìkò o, nkú àsìkò o. Gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá ni mo kí o. Òkè mo tún wo gbogbo ẹ̀yin tí ẹ tún ti wọlé, ẹ ṣe ẹ kú ìfarabalẹ̀. Lẹ́ni la parí ìwé Gbangbadẹkùn. Abẹ́rẹ́ pé Gbangbadẹkùn kedere bẹ̀ wò ń tòótọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa ro ẹ̀yìn ọ̀la. Ẹ̀kọ́ pàtàkì la rí kọ́ nínú ìtẹ̀lé ìtàtúkà yìí. Lágbára Ọlọ́run, á tún múwèé mìíràn wá fún etí gbọ̀nyìn lọ́jọ́ 8. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Dayọ̀ Agboola Rédíò TV náà la wà o, ní Baltimore la fi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ wò ó, ẹ bá wa dòwò pọ̀, ẹ jẹ́ ká bá yín gbé ètò yín lárugẹ, ẹ jẹ́ ká bá yín polówó nǹkan tẹ́ ẹ ní. Bóyá yín tiẹ̀ ní ẹ̀bùn kan tàbí méjì tẹ́ fẹ́ káráyé mọ̀, ẹ yọjú sí wa, ẹ yọjú sí wa ní Dayọ̀ Agboola Rédíò TV ní Baltimore la wà. Káàkiri orílẹ̀-èdè àgbáyé náà dẹ̀ ti máa máa gbọ́ yín. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Kẹ́lẹ́mì má gbà á. Ẹ gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ti sọ fún wa, please stay safe. Ẹ jẹ́ ká máa ṣe gbogbo àwọn ìmọ́tótó tẹ́ ní ká máa ṣe. Ẹ jẹ́ ká máa fọwọ́ wa déédéé. Ẹ jẹ́ ká fi nǹkan bo imú àtojú wa. Ẹ jẹ́ ká máa sanitize gbogbo àwọn nǹkan tá a bá lò. Ẹ jẹ́ ká wá ṣa ipá tiwa. Ẹ jẹ́ ká dá yòókù dá Ọlọ́run ọba. Ọlọ́run wa ó máa pa wá mọ́, ibi òní bá wa wò ní kúkú àjọkú àní bá wọn ràrùn àjọrùn. Ẹ jẹ́ ká tún padà pàdé lọ́jọ́ 8. Ẹ yẹ̀rú ọ̀kín Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín. Mo ṣe tẹ́ mo fẹ́ relé bàbá tó bí mi lọ́mọ. Mo ní èmi ni Yẹ̀rú Ọ̀kẹ́ Ọlọ́fàmọ́jọ Lálọ́mí ọmọ Abáṣojú orúkọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Kẹ́lẹ́mì má gbà ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ọ̀pọ̀ tó ń ṣe bíbí máa nu lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe rí.